Jésù ṣeun láàárọ̀ yìí, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa. Jésù ṣeun.
Ẹ̀rù rẹ̀ tó bá tó ọba.
Olúwa ṣeun. Jésù ṣeun láàárọ̀ yìí. Let's begin to thank the Lord. Let's worship Him.
Òmìmí ńlá òde ọ̀run o. Kábíyèsí.
Let's give all the praise.
Wárí fún ọ. Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba. Àkàwé rẹ̀ pọ̀ jù láyé àti lọ́run. Mi ò rí, mi ò rí, mi ò rí. Kò sí, kò sí o. Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màromàro. Ọ̀gbàmùgbàmù tí ò ṣe é gbámú. Bẹ̀rù rẹ̀. Ẹ̀rù tẹ́nìkan ò lè síjú wò.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Nínú àwọn ọba o, lẹ́gbẹ́.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Ṣẹ̀gbẹ́ orí ọba kọ́ba.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba. Ó gbàdọ̀bálẹ̀ àwọn ọba aládé o.
Ọba tó lè fọba jẹ. Ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Mi ò tí ì rí o. Ọba.
Hallelujah.
Ọba àwọn ọba. Alágbára tó ṣọlé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fáráò.
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba ayé tó dádé o, adé lásán ni. Wọ́n wẹ̀wù kò jọba ọba ọ̀run aláyélúwà. Adé iná ládé rẹ̀ tó tó ọba. Ẹ̀ka ọ̀run
Ẹ̀rù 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 ńlá tó ń dẹ́rù ba gbogbo ẹ̀rù.
Hallelujah.
bàbá mímọ́ tó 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 tó.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
Jẹ̀bi anìkan gbéra rẹ̀ níjà.
Ẹ jẹ́ ká gbé ẹni tó tóbi ga ọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká gbé ga. Let's begin to thank Him. Let's thank Him for the privilege once again.
Bàbá mi ọmọ oníbàtà gbèrò ire
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà.
Ẹ wá wò lórí omi tó la iná kọjá.
Jésù ṣé o. Father, we thank you.
Akọ́dà ṣẹ̀dá bàbá àgbàrá nínú òkun wa.
Ọlọ́run a yìn ọ́
Òkun pínyà níwájú rẹ̀ bàbá ayérayé.
fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Fọwọ́ àánú agbára ìwọ Jésù lórí ayé wa sẹ́.
Ọlọ́run tí ò lékejì tó tó ọba.
Jésù ṣé o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó pọ̀ nígbà tágbára o ṣé.
Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀.
Jésù ṣé. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá tá a rí gbà níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá o. Let's begin to thank Him. Jésù ṣé. Ìwọ tó pọ̀ nígbà tágbára o ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé o. Ìwọ tó jẹ́ Ọlọ́run fún wa o ṣé. Ẹ ká gbóhùn wa sókè ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tó fún ọ, fún oore ọ̀fẹ́ àánú, fún oore ọ̀fẹ́ agbára rẹ̀ lórí ayé wa. Somebody thank him. Let's bless the Lord. Ẹ ká gbéga. Jésù ṣé o. Jésù ṣé o. Lift your voice and bless him. Lift your voice and appreciate him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run láàárọ̀ yìí.
From the bottom of your heart, let your heart praise him. Láti inú ọkàn rẹ, jẹ́ kí ọkàn rẹ kó yìn ín. Bẹ́ẹ̀ kó yìn ín tọkàntọkàn fún oore ọ̀fẹ́ tó fún wa. Jésù, a gbé ọ ga fún àánú ńlá tá a rí gbà. Somebody thank him for grace of his love. Fún ìfẹ́ rẹ̀ tó pọ̀, èyí tó ṣe iyebíye. Let's thank him, let's bless him. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga o. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ. Wọ́n tí gbogbo ìyìn yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe. Let's give God the praise. Ẹ ká yìn fún àánú rẹ̀ èyí tó dúró láéláé lórí ayé wa. Let's thank him for what he's doing. Ẹ ká gbéga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù ṣé o fún iṣẹ́ ìyanu rẹ̀, bàbá. Jésù ṣé o fún agbára ìwọ Ọlọ́run. Somebody thank him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí, bẹ́ẹ̀ kó yin tọkàntọkàn. Bẹ́ẹ̀ ni mo sì fẹ́ ká gbéga. Ẹ ká gbéga fún iṣẹ́ ìyanu rẹ̀. Thank him for what he's doing concerning your life, concerning your children. Ẹ ká gbéga fún ohun tó ń ṣe inú ayé wa o. Ohun tó ń ṣe inú ayé ọmọ, tó ń ṣe inú ayé ọkọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, can you lift your voice and give God the praise? Olúwo ṣé o. Olúwo ṣé o. Olúwo ṣé o. Thank him, thank him, thank him, worship him, bless him this morning. Gbéga láàárọ̀ yìí. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore, oore ojoojúmọ́ bá mi, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣé fún oore rẹ̀. Kábíyèsí, mo dúpẹ́. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé wa. Jésù ṣé o. Jésù ṣé o, a yìn ọ́ láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Gbogbo ayé gbé Jésù ga. Ẹ ká fi ìyìn fún orúkọ Olúwa. Jésù ṣé. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà o. Bàbá, ẹ ṣé o, ọba ìgbàlà. Ọwọ́ rẹ̀ dà? Bàbá, mo dúpẹ́ o, ọba ìgbàlà o. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Ó gbà mí tilé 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 o, ọba ìgbàlà o. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Ó gbà mí tọmọtọmọ tẹbí o, ọba ìgbàlà o. Bàbá, o ṣé Ní sí òde ọ̀run, mo mọ́pẹ́ wá. Jésù ò mọ̀ ṣé Olódùmarè bàbá mi. Kábíyèsí o ṣé o, alágbára gíga. Kábíyèsí o ṣé o, Ọlọ́run ìmọ́lẹ̀. Ọwọ́ rẹ dà. Bàbá mo gbé ṣé o wá bá ìgbàlà o bàbá. O ṣé o ọba ìgbàlà, ọba tó gbà ọ́ lọ́wọ́ ikú. Ọba tó gbà ọ́ lọ́wọ́ àrùn. Aláàánú mi ò, bàbá mímọ́. Olùwòsàn mi ò, Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run, mo mọ̀pẹ́ wá Olódùmarè ò ṣe. Ó yá gbọpẹ́ Ọlọ́run wa. Ó yá gbọpẹ́ ẹlẹ́dàá mi. Bàbá o ṣé o, ọba ìgbàlà o, bàbá o ṣé o, ọba ìgbàlà, mo fògo fọ́lọ́run alààyè. O ṣé kábíyèsí, o ṣé o, Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bàbá mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyanu. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyanu. Tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè, bàbá mẹ́rìírí o, olóore àgbàyanu. Óyá óyá, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyanu. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyanu. Ṣohun tí mo fẹ́, tí mo béèrè, mẹ́rìírí o, olóore àgbàyanu. Bàbá ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí ìdí o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí ìdí o lọ́lọ́run wa. Ó dúró yìí ṣó dúró, mo bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí ṣó dúró, mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run ìyè. Ó yá ṣe bẹ́ẹ̀. Ó dúró yìí kábíyèsí, mo bẹ̀rẹ̀ gbéga. Ó dúró yìí Olódùmarè, mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run òtítọ́. Mo wá ipò yìnyín lógo Ọlọ́run òye. Kábíyèsí o ṣé Olódùmarè. Mo tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Alápá ńlá tó sọ ayé ró. Bàbá Jésù Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ bàbá mi. Kábíyèsí o ṣé o, Olódùmarè ńlá. Kábíyèsí o ṣé o, mo mọ́pẹ́ wá bàbá mi ni. Kábíyèsí o ṣé o, lórí ọmọ gbogbo. Mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga. Mo dúró yìí, mo bẹ̀rẹ̀ gbéga o. Mo wá ìbò mo yìn ọ́ lógo Ọlọ́run.
Orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá láàárọ̀ yìí. Nawọ́ agbára rẹ sínú ayé mi. Yí ayé mi padà sí rere. The Lord Jehovah God to manifest the hand of his power in your life. The Lord Jehovah God to manifest his hand in your life and turn your life around. Olúwa, mo tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa, nawọ́ agbára rẹ sínú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó nawọ́ agbára rẹ̀ sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Manifest your power in my life. Nawọ́ agbára ìwọ Ọlọ́run. The hand of your power, O God. Olúwa, nà jáde láàárọ̀ ìsórí ọ̀rọ̀ mi. I want to see you. I want a divine touch of your glory. Mo ń fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run. Mo fẹ́ kó dá sí ọ̀rọ̀ mi. I want to see you, O God. Mo fẹ́ kó bá ayé mi pàdé. Mo fẹ́ kó gbé ayé mi. Mo fẹ́ kó mú ayé mi. Mo fẹ́ kó yí padà. I want a great turnaround. Orúkọ Jésù. The Lord should turn things around for you. Olúwa, yí ayé mi padà lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. The Lord should turn things around for your life. Ìyípadà ńlá kó dé bá ayé rẹ lónìí. Olúwa, nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ ògo ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ ẹwà ńlá. Olúwa, nà jáde. Láàárọ̀ yìí, nawọ́ agbára rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi. Láàárọ̀ yìí, nawọ́ agbára jáde kó o bá ogun wí. Láàárọ̀ yìí, nawọ́ agbára jáde kó o gbé ogun mì. Láàárọ̀ yìí, nawọ́ agbára jáde kó o lànà àbáyọ kó ayé mi lónìí. Mokali porasaida kedele baka ṣàtàlẹ́bò. Orúkọ Jésù, kí Ọlọ́run kó nawọ́ agbára jáde. Ọwọ́ agbára kó nà jáde. Nawọ́ agbára jáde ní orúkọ Jésù láàárín àwọn èèyàn yìí, in our midst this morning. Ní kaparusate. Orúkọ Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ẹ jẹ́ á gbàdúrà. Ọwọ́ agbára Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run farahàn ní ọkàn mi ní orúkọ Jésù. Ó yá, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi pápátá lónìí. Let the hand of God settle your case. Olúwa, yanjú ọ̀rọ̀ mi, ohun tí mò ń bá ọ sọ. Olúwa, jẹ́ kó ní ìyanjú láàárọ̀ yìí. With everything that you are discussing with him. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kó ní ìyanjú láàárọ̀ yìí. Ohun tí mò ń ké pè ọ́ fún. Olúwa, jẹ́ kó ní ìyanjú láàárọ̀ yìí. Ohun tí mò ń béèrè fún. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi máa sọ tó torí kábò. Ó yá, jẹ́ ó ní ìyanjú. The Lord Jehovah God to settle your case. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Father, settle my case. Jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi ní ìyanjú. Settle my case, O God. Somebody pray the Lord God of heaven to settle your case. In Jesus' name we pray. Don't forget to be a blessing this morning. And let's wake the rest up. Let's call them in. Hallelujah. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Bàbá, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ó yá, gbàdúrà sẹ́. Bàbá, jẹ́ kó yọrí sí rere o. Ó yá, ó yá, jẹ́ kó yọrí. Ọlọ́run, mo bẹ̀bẹ̀. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Ó yá, ó yá, ó yá o. Ọ̀rọ̀ ayé mi tí mo ń sọ, jẹ́ kó yọrí.
Yọrí síre nú oṣù yìí. Ọwọ́ rẹ kó bari láyé. Kójú má ṣe tì í, Ọlọ́run kó ṣe ìyanu. Gbogbo omijé, Ọlọ́run nùnú. Gbogbo aṣọ ẹ̀gàn, Ọlọ́run kó bọ̀ o. Ìyanu rẹ kó dé kankan. Ayi màsáńdà yàbò kàpáyàbá. Ògo ayé rẹ kó bú jáde o. Ó tó ó gẹ́ Ọlọ́run bàbá. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí, Ọlọ́run mi. Jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Óyá, óyá, óyá o. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Óyá, má jẹ́ n sunkún mọ́, Olódùmarè. Ọ̀rọ̀ ilé mi, jẹ́ kó yọrí. Óyá, óyá, óyá o, bàbá mi. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Àdúrà ló ń gbà. Jẹ́ kó yọrí sí rere o. Ìrètí mi, jẹ́ kó yọrí. Má jò bọ́ mi, bàbá mi o. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Óyá, óyá. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, jẹ́ kó yọrí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe tìwó fún mi láàárọ̀ yìí. Ìwọ Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ask the Lord to complete and perfect your own this morning. Ìwọ Ọlọ́run tí ire ń ṣàn ní ọwọ́ rẹ̀. Olúwa, yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Father, let my case be settled this morning. Láàárọ̀ yìí, kó yanjú ọ̀rọ̀ ayé mi gbogbo. Ẹ jọ̀ọ́ yọrí sí rere o. Ìrìn àjò tí mò ń rìn sẹ́. Ẹ jọ̀ọ́ yọrí sí rere o. Ọwọ́ àánú agbára ńlá. Ẹ porúkọ Jésù. Kó yọrí sí inú ọdún yìí, ojú ò gbọdọ̀ tì ọ́. Kó yọrí sí lórí ọmọ rẹ. Somebody pray that Lord Jehovah God to complete it and perfect it. Lord, make it good, O God. In the name of Jesus. Open your heart to pray. Ask the Lord to make it good. Ẹ jẹ́ kó yọrí sí rere. In the name of Jesus. Ẹ jẹ́ yọrí sí rere fún mi o. Ìkà bàbá sàtà. Ẹ jẹ́ yọrí sí fún mi. Ẹ jẹ́ kí n lẹ́nu ọpẹ́ sẹ́. Somebody, can you pray? Jẹ́ yọrí sí rere. Olúwa, jẹ́ yọrí sí rere lórí ayé mi. Olúwa, jẹ́ yọrí sí rere lórí ayé ọmọ mi. Jẹ́ yọrí sí rere. Mashanda yabo. Kalipe rusate. Jẹ́ yọrí sí rere. Orúkọ Jésù. Jẹ́ yọrí sí rere. Makila bakushete. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ yọrí sí rere. Ó yá, jẹ́ yọrí sí rere. Ní orúkọ Jésù. Jẹ́ yọrí sí rere. Ó yá, gbàdúà. Mashanda yebo kapaliada. Sọ fún Jésù sẹ́. Jẹ́ yọrí sí rere lórí ọ̀rọ̀ mi sẹ́. Olúwa, jẹ́ yọrí sí rere nínú ayé mi. Somebody pray for it. Gbàdúà fún kó yọrí sí kó má bàa jìyà gbé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, kó má bàa jìyà gbé. Ó yá, ó yá, kó má bàa dààmú. Màkàlì porasate. Olúwa, jẹ́ yọrí sí fún mi. Ẹ jẹ́ yọrí kó yọrí sí inú ọdún yìí fún ayé mi tọmọtọmọ. Líparúsàtà. Ẹ jẹ́ já síre fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The prayer can prevent things in our life. Àdúrà ó máa ń kó wa yọ nínú kankan. Ó máa ń jẹ́ ká ní ìkóyọ. And also prayer also can turn things around. Àdúrà máa ń yí nǹkan padà. Prayer also turn things around. Prayer change things. Àdúrà máa ń yí nǹkan padà. But I want you to pray that Olúwa, I want you to repeat that prayer once again. Pé ẹ jẹ́ kó yọrí sí rere fún mi. You are in it already. Ó ti wà ń bẹ̀.
Ṣùgbọ́n kó wá jáde, kíre ibẹ̀ jáde fún ọ ni. Joseph kò sí ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ̀ mọ́. There's no plea, there's nothing that he can no say it again. Ó ti bára rẹ̀ nílé Pọ́tífà, ó bára ẹ̀ nú ẹ̀wọ̀n, ṣùgbọ́n ohun tó ń gbàdúrà pé, "Olúwa, má jẹ́ kí ẹ̀wọ̀n parí ayé mi, kó jẹ́ ó yọrí sí rere fún mi." Mo fẹ́ kó o gbàdúrà ibi tó ti bára ẹ yẹn, at that very situation of life that you find yourself, ibi tí ayé rẹ ti wà yìí, fẹ́ kó o pe orúkọ Jésù. Olúwa, jọ̀ọ́ já síre fún mi sẹ́, ẹ múre jáde fún mi ń bẹ̀ níbi tí mo bára mi yìí. Àìlówó lọ́wọ́, àìlọ́kọ, àìtí ìrọ́mọ bí, àìtí ìrìwé ìgbélúgbà, ipò tí mo bára mi, ẹ jọ̀ọ́ já síre fún mi. Ọ̀tá má jò ó ṣògo, ọ̀tá má jò ó ṣògo, ọ̀tá má jò ó ṣògo lórí ayé mi. Ó yẹ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ jọ̀ọ́ yọrí síre fún mi. Líparo, the Lord should make it good. Ẹ jọ̀ọ́ já sọpẹ́ fún ayé mi sẹ́wọ̀. Ọ̀rọ̀ ayé mi ni, ọ̀rọ̀ ayé ọmọ mi ni, ní orúkọ Jésù. Ọ̀rọ̀ àgọ́ ara mi ni. Màkóbẹ̀kúntate, gbàdúrà sí ẹ. Olúwa, jọ̀ọ́ yọrí sí rẹ̀, ẹ jọ̀ọ́ yọrí sí rẹ̀. Orúkọ Jésù, kó yọrí sí fún, kó yọrí sí inú ọdún yìí fún ọ ní orúkọ Jésù, kó yọrí sí inú ayé ọmọ rẹ. Àníjà gbàdúrà orúkọ Jésù dáadáa. Ìdáwọ́lé rẹ gbogbo, ìdáwọ́lé mi ní ọdún yìí ní orúkọ Jésù, ìdáwọ́lé mi lórí ọmọ mi ní orúkọ Jésù, ìdáwọ́lé mi lórí iṣẹ́ mi ní orúkọ Jésù, ẹ jọ̀ọ́ yọrí sí rẹ̀. Àní ẹ gbàdúrà, ẹ múre jáde o, ẹ múre kò mí, ẹ múre jáde o, ẹ múre kò mí, ẹ múre jáde o, ẹ múre kò mí. Gbàdúrà sẹ kó lóa kó múre jáde. Mákòpàkó sata, múre jáde bàbá, ẹ múre kò mí. Ẹjọ́ kọ́ ọwọ́ mi bá ohun rere ní orúkọ Jésù. Ọwọ́ mi bà, ọwọ́ mi bà, ọwọ́ mi bà, ọwọ́ mi bà. Ẹ jọ̀ọ́ yọrí sí rẹ̀. Ẹ sọ mí dènìyàn ní orúkọ Jésù. Ẹ jọ̀ọ́ yọrí sí rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. You will share it one more. I want you to be a blessing by sharing it. Hallelujah. Just be a blessing this morning. Ó tún gbàdúà, ó sọ fún Ọlọ́run níbi tó wà, níbi tá a wà yẹn. Mo fẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run, àníṣe jẹ́ kí ọ̀rọ̀ yìí kó já síre fún mi. Lábánì kò bá fi Jósẹ́fù, kò bá fi Jákọ́bù ṣẹrú kú, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí ìrìn àjò Jákọ́bù já síre fún. One bag, with one bag and water ló fi kúrò lé, ṣùgbọ́n gbà tó ń padà bọ̀, òun nǹkan kọ́kọ́ ló ń padà bọ̀ o. Ẹ pe orúkọ Jésù bí tó wà sẹ́. Ilya Makari Paul Saida. Ẹ pe orúkọ Jésù. Dìgándèrè bòkúṣándò barakutali. Ẹ jẹ́ ó yọrí síre fún mi sẹ́. Ọ̀rọ̀ ayé mi yìí, Daddy, make it to be good. Ipò àìrọ́kọ mi yìí, ire jáde ń bẹ̀, ire ògo jáde ń bẹ̀, ire àṣeyọrí jáde ń bẹ̀. Àìníṣẹ́ṣe mi, ire ògo jáde ń bẹ̀. Orúkọ Jésù, Olúwa, múre jáde ń bà. Ask the Lord to bring out good things out of it. Olúwa, mú jáde ohun ògo, mú jáde lórí ayé mi, ohun ògo mú jáde lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, mú jáde bàbá, mú jáde bàbá, mú jáde bàbá. Ohun ògo ńlá mú jáde bàbá, ohun àṣeyọrí ńlá mú jáde bàbá nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ ògo bú jáde, ìwọ ògo bú jáde, ìwọ ògo bú jáde, ìwọ ògo bú jáde. Orúkọ Jésù, ògo bú jáde ní orúkọ Jésù. Má tótó tẹlẹbọkáwá. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Ìwọ ògo àtẹwà, the glory of God manifest now. Ẹ wọ Ọlọ́run jáde wá o, ẹ wọ Ọlọ́run jáde wá o, ẹ wọ Ọlọ́run jáde wá o. Mí nana masata yabo makoto tó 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 matikẹ́lẹ́ bó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Táyé bá mi léèrè pé ta ni mo ní, má fi gbòyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni, àpáta ìdìgbòlù ó ń gbénu mi. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Óyá, óyá, ò tara yé bá ń bi mí léèrè pé ta ni mo ní, ó Ó yá, má fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìgbòlù ó ń gbé inú mi. Ó yá, orúkọ Jésù o, ilé ìṣọ́ agbára ní ọwọ́ rẹ̀ dà. Gbogbo ìbéèrè táyé ń béèrè lórí ayé rẹ o. Kò tí ì lọ́mọ, kò tí ì lọ́kọ, kò tí ì níṣẹ́, kò tí ì níwèé. Ó yá, ó yá, kọ́lọ́run kó dáhùn. Ilé àbàkò sàtà kó fèsì fún wọn o lọ́wọ́lọ́wọ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Báráyé bá bí mi lè pè o pé ta ni mo ní, máa fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìgbòlù ó gbénu mi. Ó yá, ó yá, orúkọ Jésù o, ilé ìṣọ́ agbára ni. Ó yá, ó yá, àpáta ìdìgbòlù ó gbénu mi. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Ó yá, tàráyé bá bí mi léèrè pé ta ni mo ní lórí ọmọ o, má fi gbóyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Bàbá, àpáta ìdìgbòlù ó gbénu mi. Bàbá, orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Kò ṣe mú, kò ṣe pa o, Ọlọ́run ni o, abanilá, àkọ́dá ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ẹ̀nànàmà, ọba tó rán àrá ṣáájú tó tú gbogbo ọ̀tá Sámúẹ́lì ká, ọba tó rán iná ṣáájú ara rẹ̀, ó là màtáyà, òkun orí ó gbéyà, ó sá lọ o. Àpáta ìdìgbòlù ó gbénu mi. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Óyá, óyá, dá aráyé bí mi léèrè pé ta ni mo ní, bàbá, má fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìgbòlù ó gbénu mi. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Mo sá wá sínú orúkọ rẹ. Ilé àbàkò sàtà. Mo sá wá síbi agbára. Mo sá wá níbi tí ẹ̀jẹ̀ orí ọ̀fẹ́ ti ń ṣàn. Níbi tí àánú ti dájú, ààbò tó péye o. Tó ń bẹnu Jésù. Tó ń bẹnu orúkọ rẹ̀ sẹ́. Ilé àbàkò sàtà nínú ayé àwọn èèyàn yìí. Jésù. Aráyé bá ń bi wá léèrè pé ta ni a ní, má fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìgbòlù ó gbénu mi. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Báráyé bá ń bi mí léèrè pé ta ni mo ní, tó bá bí ọ, fi gboyà sọ̀rọ̀ wípé mo ní Jésù. Àpáta ìdìgbòlù ó gbénu rẹ̀. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Orúkọ Jésù, óyá, óyá, sọ bẹ́ẹ̀. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Mo sá wá orúkọ Jésù, ilé yìí. Óyá, mo sá wá bàbá mímọ́. Orúkọ Jésù, ilé ìṣọ́ lórí ọmọ mi. Orúkọ Jésù, ilé lórí iṣẹ́ rẹ sẹ́. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Bàbá, orúkọ Jésù, ilé ìṣọ́. Óyá, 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 orúkọ Jésù, ilé ìrí àbàbàbọ̀. Orúkọ Jésù, ilé àpáta ìdìgbòlù. Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni. Ẹ porúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. O ò gbúdọ̀ tó sátọ̀ Ọlọ́run kí ìyà yẹn wà ń bẹ̀. Ìdí tó fi mọ̀ pé Ọlọ́run ló sátọ̀ wá torí pé agbọ̀nyànù ni. Amú ẹ̀gbin ẹni kúrò ní. Amú òṣì ayé ẹni kúrò. O ò gbúdọ̀ tó sáwọ́nú orúkọ rẹ̀ kí ìyà tó jẹ ọ́ tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, mo sá sínú orúkọ rẹ̀. I run to you, O God. Olúwa, mo sá torúkọ rẹ wá. I run to your name. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
Ilé ìṣọ́ agbára ni. Ilé ìṣọ́ agbára ni. Ibi agbára, a place of protection, a place of security. Ó dẹ kó wá jẹ́ ohun tó jẹ́ màkúrà bàkúṣàtì. Ó yẹ kó wá ṣe ohun tó yẹ kó ṣe nínú ayé rẹ lónìí. Ibi ìsádi agbára ni. Màtó bèrèdó tó kó bàbọ̀. Orúkọ Jésù dáadáa. Orúkọ yẹn kó là ọ́. Màtó brendedebo. Let that name deliver you. That name of Jesus Christ that you run to. Orúkọ Jésù tó sátọ̀ wá. That name of Jesus Christ that you look unto. Let that name deliver you. In Jesus' name we pray. I don't know how that word sound in you, in your ear. Mi ò mọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe dún létí wa. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. That means a place of security. How do you know that? As you run to him this morning, that your problem disappear. Bẹ́ẹ̀ni, that's how you know. Not because they say, not because you have been told. No, it's by your experience with him. Hallelujah. It's by your experience with that name. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Olúwa, the name of the Lord. Remove my reproach this morning. Mú ẹ̀gàn mi kúrò pátápátá. Orúkọ ńlá tí mo sátọ̀ wá. Mú ẹ̀gàn ayé mi kúrò. Let it take the reproach of your life. Mú òṣì ayé mi kúrò. Mú mi gbàgbé ìbànújẹ́ mi. Let help me to forget about my sorrow. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Olúwa. Mú mi jáde kúrò nínú ìyà. Bring me out of suffering. Orúkọ Olúwa. Wo ayé mi sàn. Bíbélì wípé orúkọ yìí ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọnú rẹ̀. Ó sì là. Orúkọ Olúwa là mí lónìí. Save me. Orúkọ Olúwa gbà mí lónìí. The name of the Lord deliver me. Orúkọ Olúwa mú ìyà kúrò nínú ìran mi. Remove poverty and shame from my life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ìjà ń gbà. Are you praying? Ẹ sọ tó o bá ń gbàdúrà, mò ń gbà. I want you to show ẹ ń gbàdúrà báyìí. Because I can't hear you. Are you ṣé à ń gbàdúrà ṣá? Hallelujah. Ìyá ń gbàdúrà. Say it if you are praying. Say, type, type, type. And also I want you to like. Don't forget to like, like, press that like anywhere you are listening to. Make sure you press that like. I say it's very important to do that. Facebook, YouTube, everywhere. Just press that like. I told us earlier on that they are watching it. They love, I don't care, but they love it. Praise the Lord. Hallelujah. So put it there. I want you to open your mouth and pray. That name must perform his power in your life. Orúkọ yẹn ó yẹ kó fi ìyanu rẹ̀ hàn nú ayé rẹ. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Listen very well. Ó ní orúkọ Olúwa, the name of the Lord is a strong tower. That name is a strong tower, very strong, a place of security that you can run to. And the righteous run into it and being saved. Olódodo sá wọnú rẹ̀, ó sì là. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. It's a place of security. Èmi ò mọ tó lé ọ wá lónìí. Olúwa, mo sá tó barú sátẹ̀. Ẹ pọ orúkọ Jésù. I run to your name, O God. Orúkọ Olúwa gbà mí. Orúkọ Olúwa gbà mí. Ó ní a ti fún ní orúkọ kan èyí tó ju gbogbo orúkọ lọ. That in the name of Jesus Christ, every knee must bow and every tongue must confess to the glory of the Lord that Jesus Christ is Lord. Olúwa, mo sá torúkọ rẹ lọ. Orúkọ rẹ gbà mí. Let the name of the Lord deliver me from shame, from battle, from disappointment, from disappointment of life, from lack of life, from shame of life. Ẹ gbàdúrà, pray this morning that that name to deliver you. Ní orúkọ Jésù, orúkọ Olúwa di mímọ̀ nínú ayé mi. Be known in my life. Reveal your power in my life. Orúkọ Olúwa di mímọ̀ lórí ayé àwọn ọmọ mi. Ìkà pàpà pàtótè. Let that name manifest in your life. Orúkọ Olúwa di mímọ̀, di mímọ̀, manifest, manifest, manifest. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, gbàdúrà sẹ́.
Orúkọ Olúwa di mímọ̀ nú ayé mi. Orúkọ Olúwa di mímọ̀ nú ayé mi. Orúkọ Olúwa di mímọ̀ nú ayé mi. Àní gbàdúrà, màmá, ní orúkọ Jésù, kó wá ọkọ rẹ jáde, to bring out your partners. Ika papa soto yaba. The name of Jesus manifest. Masoto tolikalabahu matirabaka. Orúkọ Olúwa gbà mí. Orúkọ Olúwa gbà mí. Gbà mí lọ́wọ́ ìtìjú ní orúkọ Jésù. Ó yá, gbà mí lọ́wọ́ ìtìjú. Masoto torikapa sendeli patutele. Ó yá, gbàdúrà. Ọmọlọ́run lànà kò gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ màkọ́bà rúsàtà. Orúkọ Olúwa gbà mí. Orúkọ Olúwa gbà mí. Orúkọ Olúwa gbà mí. Orúkọ Olúwa gbà mí. Let the name of Jehovah deliver you right now. Gbà mí tọmọtọmọ, gbà mí tilétilé ní orúkọ Jésù. Let that name rescue you from that reproach of life, from that reproach of life, from that disappointment of life. In the name of Jesus, I run to you. I run to you. I run to you. Orúkọ Olúwa gbà mí o. Orúkọ Olúwa gbà mí o. Gbà àwọn èèyàn yìí. Jésù, gbà wọ́n, gbà wọ́n. Deliver them from the battle of life, from the shame of life. In the name of Jesus. Gbàdúrà, sọ pé orúkọ Olúwa kó gbà ọ́. Orúkọ Olúwa gbà mí. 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 Bọ́ aṣọ ìyà mi nù. Bọ́ aṣọ ẹ̀gàn mi nù. Take away the reproach in the name of Jesus. Take away the reproach. In Jesus' name we pray. Orúkọ Olúwa kó gbà ọ́. Let the name of the Lord Jehovah God in any area of life that enemy is lying waiting for you. Ibi tá ti ń dúró dè ẹ́. Orúkọ Olúwa gbà mí. Ah, I want you to pray this morning where they are lying waiting for you. Some people at the early age of their life, enemy just let go. We are waiting for you at the old age. After you have worked hard, they don't come out where you are struggling to do things. You are trying to find your way out. They don't come out when things is working. And some people, they are out in their life quickly, not to tí wọ́n fẹ́ kí ayé wọn kó tẹ̀síwájú. But that name of the Lord will deliver you. The enemies of Paul lie waiting for him. They lie waiting for him to destroy him. Even though they put themselves in fasting and prayer. Wọ́n fi ara wọn sínú ààwẹ̀, in fasting. Even they put themselves under oath. Wọ́n ṣépè fún ara wọn pé ẹnikẹ́ni kò gbúdọ̀ jẹun, ẹnìkan ni ò gbúdọ̀ mú o, àfi tí Paul bá kú, àfi tí Saul bá kú. Tí Paul, yeah, let me say Paul, yes, Paul, àfi tó bá kú. And we realize oko bí táwọn sí náà ló kú sí. Rome tó lọ yẹn kò padà wá mọ́, ibẹ̀ la bury ẹ̀ sí. Hallelujah. Ibi tó béèrè pé I plead to Caesar, because a Roman citizen also. Paul is a Roman citizen. Hallelujah. He was Roman citizen by birth. By birth, he was Roman citizen. He was born under the Romans control. So in that area, I think around Turkey area, that he was born around that area. So he was Roman citizen. So he plead to Caesar. I plead to Caesar. Ibi Caesar tó plead sí, kò padà sí Jerusalem mọ́. Ibẹ̀ lórí ẹ̀ ti lọ sí. Oko tí ayé rán lọ náà ló kú sí. Truly, through it, God appeared to him. He appeared to him and said to him, "Don't worry, Paul. You're going to stand before Caesar. So this is not where you're going to die." So the gospel was preached through Paul in Rome. Hallelujah. We received the gospel through it. Praise the Lord. Ṣùgbọ́n people have lied waiting for him. If wọ́n dòde, thank God for that young lady tó lọ sọ pé, ah, Paul, wọ́n sọ pé wọ́n máa pa ẹ́ o, wọ́n ti dúró pé tó máa ti ń gbé ẹ bọ̀ nìkan attack ẹ̀ kan finish ẹ̀. Ṣùgbọ́n ó ní, "Go and tell the soldier." Orúkọ Olúwa gbà á. The name of the Lord also deliver Peter. Peter, the Lord Jehovah God also set him free. Olúwa, orúkọ Olúwa gbà á nípa àdúrà. People are praying. James, wọ́n fẹ́ ọ̀rọ̀ kékeré mu pé wọ́n á filẹ̀. Don't take your life, take it so serious. The enemy is not there to joke with you. A little headache is not there to joke with you. It's there to finish. Ẹ̀fọ́rí lásán ni, it's just ordinary thing. No, do not be ignorant of the devices of devil. Devil will not appear and open say, "I'm devil." Èṣù rèé. Kò ní jáde sọ pé èṣù rèé. Sátánì kò ní jáde sí ayé èèyàn pé èmi rè, Sátánì rèé, mo dé.
Bible says also he will appear as the angels of light. Á jáde gẹ́gẹ́ bí áńgẹ́lì ìmọ́lẹ̀, to deceive, to steal, to destroy. That he warned us that we should not be ignorant of his devices. Má ṣe má ká mọ ọ̀nà tó máa ń gbà. Mo fẹ́ kó pe orúkọ Jésù láàárọ̀ yìí. I want you to call the name of Jesus Christ. Orúkọ náà ni mo sátọ̀ wá. Orúkọ Olúwa ni mo sátọ̀ wá. I run to your name this morning. Orúkọ Olúwa, tú ọmọ mi sílẹ̀. The name of the Lord, set my son free. Set my daughters free. Set everything about my life free. Orúkọ Olúwa, tú mi sílẹ̀. Let the name of the Lord set you free. Orúkọ Olúwa, wá ire mi jáde wá. Orúkọ Olúwa, mú ire ọkọ mi jáde wá. Orúkọ Olúwa, mú àṣeyọrí mi jáde wá. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Orúkọ rẹ mo sátọ̀ wá ní àárọ̀ yìí. Matatatatalibo. Let my reproach disappear. Orúkọ Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Take away the reproach. He says it's a strong tower. The righteous run to it and save. Ikababa soto yabo. Somebody pray. Orúkọ Olúwa, gbà mí o. Orúkọ Olúwa, bọ́ aṣọ ìyà mi kúrò. Orúkọ Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn mi kúrò. Aṣọ gbèsè tí ń bẹ lọ́rùn mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Na lọ́jọ́ kò pàkúṣàtà. Orúkọ Olúwa kó bọ́ kúrò. In the name of Jesus. In Jesus' name we pray. Look at it very well. Proverbs chapter 18. Proverbs chapter 18, verse 10. It says, "The name of the Lord is a strong tower. The righteous runneth into it and said, The name of the Lord, a strong tower. The righteous run into it. They are saved. The name of the Lord, strong tower. The righteous run into it. They are saved." The righteous one, the one with the right mind, run it into it and say. Look at it in verse 11. He said, the rich man's wealth is a strong city. As an eye were on his own conceit, therefore destruct the heart of the man in ulsters before the honor humility. Hallelujah. Orúkọ Olúwa yìí, ilé ìṣọ́ agbára ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo sáwọ orúkọ rẹ lọ. Gbà mí tọmọtọmọ, gbà mí tilétilé. Gbà mí, gbà mí tọmọtọmọ. Gbà mí tilétilé. Gbà mí tọmọtọmọ. Gbà mí, orúkọ Olúwa. Gbà mí, mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ o. Àpáta ayérayé o. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú, I run to you. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé o. Mo sá, óyá, óyá, óyá. Àpáta ayérayé o. Sọ fún Jésù. Mo sá wọ, óyá. Àpáta ayérayé o bàbá. Mo sá wọnú rẹ, àpáta ayérayé o. Mo sá wọnú rẹ, àpáta ayérayé. I run to you. Óyá, gbà mí lórí ọmọ o, gbà mí lórí ọkọ o. Jésù, gbà mí lórí iṣẹ́, gbà mí lórí ẹbí. Jésù, Ilya Masaida. Óyá, óyá, óyá o, mo sá wọnú rẹ, Olódùmarè. Bàbá, mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé o. Mo sá wọnú rẹ lọ. Ẹ pe orúkọ Jésù. Dójú ti alágbára tí ń lé mi ká. Dójú ti ogun tí ń tẹ̀lé mi kiri. Put the strong man that is pursuing my life to shame. Ogun tó sá títí tí ò lọ. Ètò ilé ẹ lójú ayé tuntun bó dójú àlá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú wá sá wọnú orúkọ rẹ, mú ẹ̀gà àrọ́mọbí kúrò nínú ayé mi.
Take the reproach of barrenness out of my life. Mú ẹ̀gàn àìlọ́kọ àìníwèé ìgbélùú kúrò. Orúkọ Olúwa, deliver my life. Let the name of the Lord set you free. Orúkọ Olúwa gbà mí. Dáàbò bo ayé mi. Somebody pray. He said the name of the Lord is the strong tower. The name of the Lord is the strong tower. He said the rich man wealth is a strong city. Ọlọ́rọ̀ owó rẹ̀ strong city ni. But he cannot save them. Kò lè gbà wọ́n. As I were in his own hand yagasototole kaparusate. Repatute rabatukelehem. Somebody pray. Orúkọ Olúwa gbà mí o. Let the name of Jehovah God deliver me. Orúkọ Olúwa gbà mí. Orúkọ Olúwa gbà mí. Let the name of God take away that reproach. I run to your name this morning. Mo sá wọnú orúkọ rẹ láàárọ̀ yìí. I run to your name this morning for a change of life, for a change of story of my life. Fún ìtàn tuntun nínú ayé mi. I run to your name this morning for my children, fún ayé ọmọ mi. Somebody pray. Orúkọ Olúwa gbà mí. Orúkọ Olúwa mú ẹ̀gàn mi kúrò. Orúkọ Olúwa ṣe tèmi fún mi. Orúkọ Olúwa gbé orí mi sókè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Orúkọ Olúwa lànà àbáyọ mi. Make a way out for me. Make a way out for me. Make a way out for my life. Make a way out for me. A way out to a place of glory. Orúkọ Olúwa lànà fún mi. Gbọ́ àdúrà, orúkọ Olúwa dáàbò bò mí. Orúkọ Olúwa dáàbò bò mí. Protect me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, má gbàgbé láti share and also you like, please press like anywhere that you are listening to, press like. Hallelujah. Gbórí mi sókè, má jórí mi gbà bòde. Bàbá, gbórí mi sókè, má jórí mi gbà bòde. Ọwọ́ rẹ dà? Gbórí mi sókè, má jórí mi gbà bòde. Sọ bẹ́ẹ̀, gbórí mi sókè, má jórí mi gbà. The Lord Jehovah God to lift your head up. He is the lifter of your head. Bàbá, óyá óyá o, gbórí mi sókè, má jórí mi gbà bòde. Jẹ́ kórí mi gbà re, káyé mi sọ̀rẹ́. Bàbá o, gbórí mi sókè, má jórí mi gbà bòde. Óyá, gbórí mi sókè, má jórí mi gbà bòde. Nínú ọdún yìí, gbórí mi sókè, má jórí mi gbà bòde. Jẹ́ kórí mi gbà re, jẹ́ káyé mi sọ̀rẹ́. Óyá óyá o, bàbá mi o, gbórí mi sókè, má jórí mi gbà bòde. That Jehovah God should lift up your head. He's the lifter of our head. That Jehovah God should lift you up. Kó gbé ọ sókè, kó gbé ọmọ rẹ sókè, kó gbé iṣẹ́ rẹ sókè, kó gbé ọ̀nà rẹ sókè, ayé rẹ kó gbàrí. Nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú àdúrà yìí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Bàbá, gbórí mi sókè, má jórí mi gbà bòdì. Gbórí mi sókè, má jórí mi gbà bòdì. Jẹ́ kórí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbàrí. Bàbá mi o, bàbá, gbórí mi sókè, má jórí mi gbà. Anana makura bakota yaba. Gbórí mi sókè, má jórí mi gbà bòdì. Gbórí mi sókè, má jórí mi gbà. Bàbá, jẹ́ kórí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbàrí. Gbórí mi sókè, má jórí mi gbà. Kò ní gbàbọ̀dé. Gbórí mi sókè, má jórí mi gbà bọ̀dé. Kò gbúdọ̀ gbàbọ̀dé àṣì. Gbórí mi sókè, má jórí mi gbà. Ó yá, kò gbúdọ̀ orí mi sọ̀rẹ́, jẹ́ káyé mi gbàrí. Gbórí mi sókè, má jórí mi gbàbọ̀dé. Ayé máa fi ń lọ ayé ẹni ní àbọ̀dé. Wọ́n máa fi ń lọ̀yàn ní o. Bad bad things the enemy love to present is your life is to reject it.
Wọ́n máa fi ń lọ ayé ẹni ni gbà yíyẹ wò. Wọ́n máa fi ń gbé orí ẹni, orí rẹ kó kọ̀ ọ́. Ẹlòmíì orí ẹ̀ á ní orí ẹ̀ gbà bọ̀dẹ̀. Ẹlòmíì wọ́n ní wọ́n èkó lásán, wọ́n ní káwọn fún kò ibẹ̀ ló gbà lọ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, mo sátọ̀ wá láàárọ̀ yìí. I run to you. Nínú oṣù yìí, in this very month, settle my own case. We have few days to go now. Oṣù yìí ń lọ mi, eré mi ò tí ì tẹ̀ mí lọ́wọ́. Ó sì sọ fún wa pé ká béèrè títí ayọ̀ ó fi kún ni. Ó ní ẹ béèrè títí ayọ̀ rẹ yóò fi kún. Ọlọ́run, fún mi ní ayọ̀ mi o. Give me my own joy. Ayọ̀ ìwé ìgbélù. Tíyàn bá ní ìwé ìgbélù, inú ayọ̀ kan wà ń bẹ̀ o. O gbogbo ló láyọ̀ tiẹ̀. Everything have his own joy, has his own joy. Ọmọ kíyàn bímọ, ó láyọ̀ ẹ̀. Owó náà ní ayọ̀ rẹ̀. Èmi ò mọ eléyìí tí Sátánì fi yà rẹ̀ jẹ ọ́. Olówó ṣùgbọ́n ò lọ́mọ. Olọ́mọ ò rówó. Máka pàpà sàtà olọ́kọ̀ ò gbádùn rẹ̀. Màyí lè bàkó láyà ohun tó tí Sátánì fi yà jẹ ọ́. Olúwa, mú kó take away the reproach. Ìwọ orí mi sọ̀rẹ̀. Ìwọ orí mi sọ̀rẹ̀. Wọlé gbọ́n ṣùgbọ́n ò lóhun ẹ̀gbọ́n. Alia kasaida kò líàndà díwọ́ kàpírù ṣáìdà. Ó wàá lo èbó nǹkan kò jáde ńbẹ̀. Ìwọ orí mi gbáre. Ìwọ ayé mi sọ̀rẹ̀. Somebody pray. Ìwọ orí mi gbáre sẹ́. Gbáre Ọlọ́run múre jáde wá. Màsọ́ndò olùkọ́ talẹ̀ kaba. Mo sáwọnú orúkọ Olúwa lọ láàárọ̀ yìí. Orúkọ náà kó là ọ́. Orúkọ náà kó gbà ọ́. Let that name deliver you. Let that name rescue you. Kó mú ìyà rẹ kúrò. Kó bá aṣọ ẹ̀gàn rẹ kúrò. Orúkọ Olúwa kó ṣohun ọ̀tun nínú ayé yín. Orúkọ Olúwa kó gbé yín dìde. Ní orúkọ Jésù. Orúkọ Olúwa kó fún yín lóhun rere sẹ́. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni ẹ̀gàn láyé. Ẹ ní dẹni ìyà. Ojú ò ní tì yín. Oore kó wà yín lọ́wọ́. Oore kó wá fún yín kákà. Ojú ò ní tì yín. Oore kó ṣẹlẹ̀ sẹ́. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ sínú àdúrà yìí. I pray for everyone that you are coming on this prayer line. Ire inú oṣù yìí. Ire gbogbo lọ́nà gbogbo. Ní ọjọ́ gbogbo. Ní ìgbà gbogbo. Ní orúkọ Jésù. Níbi gbogbo. Ó yá kó jáde fún yín lónìí. Ó yá jáde síta. Let the blessing in anywhere, at any time, at any moment, in any season to manifest you. Ire Ọlọ́run kó jáde wá. Ire Ọlọ́run kó jáde wá. Àkókò tó fún àṣeyọrí. It's time for your progress. It's time for your fulfillment. Àkókò tó kí ìran rẹ kó ṣẹ. Ní orúkọ Jésù, that your dream for good, that your dream for moving forward, in the name of Jesus. It's time for Jehovah God to bring it to pass. K'Olúwa kó dìde. Olúwa tẹ gbójú sókè sílé àárọ̀ yìí. Ó yá kó ṣàánú fún yín. Let there be mercy. Àánú kó wá yín rí. Àánú kó wá yín rí. Let the mercy of God locate you. Àánú kó wá yín rí. Kó múre jáde. Àánú kó wá yín rí. Kó mú ẹwà jáde. Let the mercy of God bring the blessing, bring the favor, bring the glory. Let the blessing of God bring the joy into your life. Àánú kó wọrí. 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 Oore kó ṣẹlẹ̀ sí ọ. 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 Let great thing happen to you. Let great thing happen for you. In the name of Jesus. Let great thing come your way. Oore kó dé fún yín. Ẹ rí àánú gbà. Oṣù àánú ni. Ẹ rí tí yín gbà. In this month, have your testimony. In this month, let God set you. In this month, let God release your blessing. Ó yá, rí tiẹ̀ gbà. Ẹ̀rí rẹ ti tó. Gbàṣẹ́. Àkókò ẹ̀rí ti tó. Gbàṣẹ́. Àkókò ẹ̀rí ti tó. Gbàṣẹ́. Àkókò ìyanu ti tó. Gbàṣẹ́. It's time for your miracle. It's time for your testimony. Ilẹ̀kùn àánú kó ṣí. The doors of mercy open unto you. Ilẹ̀kùn àṣeyọrí kó ṣí. Ojú ò ní tì ọ́. Gbogbo ẹni tí ń béèrè fún ìtìjú ẹ̀, kójú kó tì wọ́n. Anyone requesting for it, for your shame, anyone demanding for it, k'Olúwa kó dójú tì wọ́n. K'Olúwa kó dójú tì wọ́n. K'Olúwa kó kọlù wọ́n. Ní orúkọ Jésù, rí àánú gbà. Rí àánú oore gbà. Rí àánú ayọ̀ gbà. Ní orúkọ Jésù, rí ìyanu Ọlọ́run. See the hand of God. See the miracle of God. See the favour of God. Olúwa kó yà yín lẹ́nu. Olúwa kó yà yín lẹ́nu. Ẹ bá ire pàdé. Ẹ bá ire pàdé. Ire Olúwa, ẹ bá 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 pàdé. The goodness of God, let it locate you.
The goodness of God, let it locate your life. The goodness of God, let it locate you. Ire Ọlọ́run kó bọ̀ pàdé nínú oṣù yìí ni. Rí ọpẹ́ dùn ní ẹ̀rí tiẹ̀ ní ọpẹ́ dùn. Ọlọ́run tó fọhùn ní Samaria tí ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. That God released a word. The word was released in Samaria. Kò sì bọ́lẹ̀. Ó ní ìwòye ọ̀la. Ìwọ Ọlọ́run, mo sọ̀rọ̀ ẹ jáde pé nínú oṣù yìí, gbogbo àwọn tó gbàgbọ́, all that believe, tó sì ní ìgbàgbọ́ nù rẹ ní oṣù yìí, and they are coming on this prayer line, tó ń wá sí abẹ́ ààbò àdúrà yìí, ní orúkọ Jésù, ẹ̀rí tí wọ́n gbélé wọn lọ́wọ́. Àmín. Ó mọ̀kárí Paul ṣáìdà. Ẹnikẹ́ni tó bá dúró bí ògiri, anyone mikapawosata stand like a wall of Jericho, that is standing as a wall of, like a wall of Jericho in your life, èyí tó dúró pé ó ti gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀, ní orúkọ Jésù, Olúwa kó bì wó. Àmín. Anyone standing in your life, say no, that you are not coming out, that you are not going to get it, forget about it. Ilé ababo shantayabo mantoli abakashaida. Mo pàṣẹ, Olúwa kó bì wó. Àmín. Ìyanu tó ń béèrè fún, ó yá kó yọjú kankan. Ògo tó ń wá, kó fara. Ẹwà tó ń béèrè fún, kó jáde fún yín. Ẹ rí ògo Olúwa o. See the glory of God. Ẹ rí ògo Olúwa o. See the glory of God. Ẹ rí àánú gbà láàárọ̀ yìí ni. Ẹ rí àánú gbà láàárọ̀ yìí ni. Ire gbogbo kó jáde ní ọ̀nà gbogbo fún ayé yín. Ohun ọ̀tun kó ṣẹlẹ̀, ohun ògo kó ṣẹlẹ̀, ohun ẹwà kó ṣẹlẹ̀, ohun ìbùkún kó ṣẹlẹ̀. Kólúwa kó yà yín lẹ́nu. Ẹ rí àánú lágbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Náà béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want to ask God for what you need. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe inú oṣù yìí? Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe inú oṣù yìí fún ọ? Ọ̀nà àbáyọ lẹ fẹ́ kí Ọlọ́run kó là? What area you want God to touch in your life? He can do it. He has the power. Mention it. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Níbo lẹ fẹ́ kí Ọlọ́run kó gbà jáde? Gbogbo ọ̀nà ló gbà á. All ways is his way. He can come in any way. Nothing can limit him. Nothing can hold him. Tell him, where do you want to experience God's power? Níbo ló ti fẹ́ rí ìyanu Ọlọ́run? I pray, let it manifest now. Orúkọ Olúwa kó ṣiṣẹ́ ìwòsàn láàárọ̀ yìí. Orúkọ Olúwa kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Orúkọ Olúwa kó ṣiṣẹ́ ìdáǹdè. Let the name of the Lord deliver. Let the name of the Lord set you free. In the name of Jesus. Know it, see it, experience it. Orúkọ Olúwa kó lọ múre wá. Ní orúkọ Jésù, ire ọjọ́ pípẹ́ yẹn kó locate ẹ̀ wá, to bring it to you. Orúkọ Olúwa kó fún yín lẹ́nu ọpẹ́, kẹ́ ẹ lẹ́nu ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Praise the Lord. How many of you, you believe in this month? Don't worry. As you believe, the Lord Jehovah God will do great things for you. Listen, you can text your testimony. You can text. If you want to text your testimony, you can text it. And if you want to share your testimony, I said earlier on that the line is open. You can call at any time to share your testimony. Ẹ lè pè ní inú àdúrà tí bá ti rí. Hallelujah. I will pick it up. This month is a month of testimony for everyone that believe and put their hope in God. And I know that this before the month of October, your life will yield forth its fruit. Ayé rẹ yóò mú èso tiẹ̀ jáde. Ayé rẹ, ayé wa yóò mú èso tirẹ̀ jáde. We bring forth his fruit. Hallelujah. That fruit of happiness and joy, fulfillment, breakthrough, child, children, in any area you want to mention it. Leah Mashanda, Yoka Purosa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ rí àánú gbà. Ẹ lọ pẹ̀lú ìdáre láàárọ̀ yìí. This morning, go in the liberty of God and return with a great testimony. So shall it be. In Jesus' name, we pray. Amen. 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 Put in mind that our time is going to change. I think the time is going to change this weekend. I'm thinking so.
That this time is going to change this weekend. Pé àkókò á change the weekend yìí, and so the time is going to return back to normal time, which is 12:30, because I know some people in London, they are 1 hour behind now, which is 4. So let them know that everything, I think this weekend, the time is going to return back to 5 hours different, because I know it's 4 hours now. Pé mẹ́rin ló fi yàtọ̀. So mo nígbàgbọ́ pé lọ́sẹ̀ yìí the time will be back to normal, and I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. And also, I want to let you know that this Friday is a night of power. Friday yìí ní àṣálẹ́ agbára, and I know the Lord Jehovah God will do great things for you. So as we get ready for it by 11 p.m., let's do 11 p.m. And also on the 6th, I think on the 5th of this month, there's a Thanksgiving. No, there's a worship, praise and worship. Shout to the Lord. I think I'm going to post the flyer this morning or something like that, so you can look at it. If you can be in the atmosphere, come. It's going to be online also on YouTube, on all the various channels that we are listening to this. So it's a praise time to worship the Lord and to praise Him. Àkókò láti yin Ọlọ́run. And I know that as we prepare ourselves on the 6th of November, yes, on the 6th of November, from 6 p.m. to 9 p.m. So from everywhere, what we're going to do just to praise God and thank Him, sing worship, just get ready. And I know the Lord will give you a great testimony in Jesus' name. So you text your testimony, share your testimony, and I know the Lord Jehovah God will do great things for you. Olúwa yóò ṣe ohun ńlá nínú ayé. Ọlọ́run Ísírẹ́lì, ohun tó ṣe láàárọ̀ yìí, what you have done, O God, manifest it, O God. Manifest it. We are doing it in the building. Yes, we are doing it in the building, but also it's going to be in the building, in the church at 3450. I know this. Ah, Pastor Corona, don't worry. Corona kò lè kó nǹkan kan lórúkọ Jésù, kò ní rí ẹ kò. Hallelujah. Don't worry. Put your mask on. Put it on. We check the temperature too. So we make the atmosphere, it is secure. But remember, God is the one that can secure you. Oh, bá bójú bẹ́ẹ̀ lọ. But please do that. Follow the measure, please. It's good to wash your hand, do the necessary thing. But above all, God is our security. Hallelujah. Above all, God is our security. Night of prayer, no. Night of prayer is going to be on the line. It's on the line for now. It's on the line for now. It's going to be on the line in a regular prayer like this. Now, I wish everything returned to back to normal. And I pray the Lord would Jehovah God because many life, that's why wake yourself up, build your spiritual life, don't let this coronavirus turn you to something else. I don't go to church anymore. I'm just doing prayer online. No, there's a place for prayer online. There's a place for prayer in church, because in church is a place of your service. And through service, you are blessed. All what we have just mentioned is about ourselves. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ṣìyanu, Olúwa dá mi lóhùn, bá mi fọ́ igi mọ́ ọ lórí, bá mi gba orí mi lọ́wọ́. It's about you. Oh, so what about God in this? Your service is about God that you render to your people around you in the house of God. It's about God. So everything, so you balance it. Not everything about your request. Ó tún ilé, ó tún bọ̀. Ó ṣàfẹ́ gba nǹkan lọ́wọ́ mi, kò sí nǹkan tó ṣe fún mi. Let it be. And I know Jehovah God will do great things. We pray against the spirit of coronavirus. Daddy, you have declared, you have said, you have said it, O Lord, that the gate of hell shall not prevail over your church. Let the gate of hell rampage. Let the gate of hell fighting against your church be destroyed today. In the name gbogbo ìjọba òkùnkùn, gbogbo ogun ọ̀run àpáàdì lórí ìjọ rẹ bàbá, sọ di asán, sọ ọkàn àwọn èèyàn jí. Spirit of lukewarmness, let it disappear from us. Revive us, O God. Jẹ́ kí ìsọjí ọ̀tun kó ṣẹlẹ̀. In Jesus' name we pray. Amen. Amen. Amen.
Thank you for being here. The water is covered in Jesus' name. See you tomorrow morning by God's grace. And remember, tomorrow is Wednesday. The Bible study also. Bible, I say Bible discussion. God bless you. See you. Bye bye.
Àràbà rí bí
Àkàwé rẹ̀ ò sí lọ́run.